Mímọ nǹkan tí a máa máa wò tí a bá ti fẹ́ gbé kámẹ́rà. Fídíò kámẹ́rà ó ṣe pàtàkì nínú iṣẹ́ fíìmù ṣíṣe. Tí ẹ bá ń gbèrò àti rà kan, ẹ gbọ́dọ̀ rí dájú wípé ẹ ra eléyìí tí ó máa wúlò fún yín nígbà tí ẹ fẹ́ lò báyìí àti ní ọjọ́ iwájú. Fún ìdí èyí, àwọn àmúyẹ wọ̀nyí òun ni mo máa gbà yín nímọ̀ràn kí ẹ máa wò nígbà tí ẹ bá ti fẹ́ ra kámẹ́rà kan. Agbára yín lè má gbé e láti rí wípé gbogbo àwọn àmúyẹ tí mo fẹ́ dárúkọ yìí òun ni ẹ ní nínú kámẹ́rà tí ẹ fẹ́ gbé. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ rí dájú wípé ọ̀pọ̀ nínú àwọn àmúyẹ tí mo fẹ́ dárúkọ yìí ó wà lára irú àwọn kámẹ́rà tí ẹ máa máa lò tàbí tí ẹ máa gbé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àmúyẹ tí kámẹ́rà gbọ́dọ̀ ní. Àkọ́kọ́ nínú àwọn àmúyẹ tí kámẹ́rà gbọ́dọ̀ ní ni kámẹ́rà tí ẹ gbọ́dọ̀ rà ó gbọ́dọ̀ jẹ́ high definition camera. Bí ayé ṣe ń tẹ̀síwájú, gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí a fẹ́ yà tàbí tí àwọn ènìyàn ní nínú ilé òun ni ó jẹ́ high definition. Fún ìdí èyí, ẹ rí i dájú wípé tí ẹ bá fẹ́ ra kámẹ́rà tuntun, kò gbọ́dọ̀ jẹ́ kámẹ́rà tí yóò mọ record standard definition nìkan. Àmúyẹ míì tí ẹ gbọ́dọ̀ wò ó ní wípé mini DV tapes ó ti ń lọ sóko ìgbàgbé bí eléyìí tí mò ń lò yìí. Fún ìdí èyí, èyíkéyìí kámẹ́rà tí ẹ gbọ́dọ̀ rà báyìí ó gbọ́dọ̀ ní àwọn digital media cards bí eléyìí tí mo ní níbí báyìí. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé kò sí nǹkan tó burú nínú wípé ẹ ń fi àwọn kámẹ́rà tó ní tape fi ya àwọn iṣẹ́ tí ẹ ní níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé ẹ ti ní nílé tẹ́lẹ̀. Ṣùgbọ́n mò ń sọ wípé tí ẹ bá fẹ́ ra kámẹ́rà tuntun láti fi lè yaṣẹ́, ẹ rí wípé àwọn kámẹ́rà media card òun ni ẹ rà bí eléyìí tí mo ní níbí báyìí. Mò ń sọ̀rọ̀ nípa àwọn SD cards, compact flash card, XX card tí a tún pè ní PC Express cards tàbí PS cards. Àwọn wọ̀nyí ni àwọn card tó jẹ́ format tí ó wà níta. Lẹ́yìn eléyìí, àmúyẹ tó tún jẹ́ gbòógì tí kámẹ́rà tuntun tẹ́ bá fẹ́ rà gbọ́dọ̀ ní ni manual controls. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ controls tó wà ní ara consumer camera òun ni ó jẹ́ kìkìdá auto, tó túmọ̀ sí wípé ẹ lè ṣe iṣẹ́ manual nígbà tí ẹ bá ń lo àwọn nǹkan bíi focus, exposure, white balance, shutter speed àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá fẹ́ ya àwòrán tó dára, ẹ gbọ́dọ̀ rí wípé ẹ lè control àwọn nǹkan tí mo dárúkọ yìí pẹ̀lú manual láti fi lè mú àwòrán tó yẹ tàbí tí ó wù yín jáde. Báyìí, tí ẹ bá wá lérò wípé gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yìí ni ẹ ò mọ̀túmọ̀ wọn tàbí ẹ ò mọ bí wọ́n ṣe ń lò wọ́n, ẹ má ṣe yọra yín lẹ́nu. Ìdí èyí gangan ni ẹ̀kọ́ yìí fi wà tí màá sì kọ́ yín ní gbogbo àwọn nǹkan tí mo ti dárúkọ wọ̀nyí. Ṣùgbọ́n ní ibi tí a dé yìí, ẹ mọ̀ wípé ó dára púpọ̀ láti rí wípé àwọn fídíò kámẹ́rà wa ó ní àwọn manual control lára. Nítorí náà, èyí ni àwọn àmúyẹ tí mo sọ wípé kámẹ́rà tuntun tí ẹ bá fẹ́ rà gbọ́dọ̀ ní. Báyìí, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ lórí àwọn àmúyẹ yòókù tí kò ṣe pàtàkì bí àwọn eléyìí tí a ti dárúkọ ṣáájú. Bó tilẹ̀ jẹ́ wípé ó tún dára kí àwọn kámẹ́rà ní láti fi lè mú kí iṣẹ́ wa yá. Èyí ni XLR audio input. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé yíya fọ́tò nìkan, ìdajì nínú ìtàn nìkan ni ó lè sọ. Ìdajì kejì òun ni ohùn tí fọ́tò tí a bá ń yà bá ń mú jáde. Mo máa ń sọ fún àwọn ènìyàn láti lè rí dájú wípé wọ́n tẹ́tí gidigidi sí ohùn tí fídíò wọn mú jáde nígbà tí wọ́n ń yaṣẹ́ lọ́wọ́. Nítorí wípé àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yaṣẹ́ fíìmù, wọ́n ń fi ọkàn tàbí iyè sí àwọn nǹkan bí eléyìí. Kódà àwọn tí wọ́n ti di ọ̀gá nínú máa yaṣẹ́ fíìmù nígbà míì, àwọn náà máa ń fo àwọn nǹkan bí eléyìí, tí ó sì jẹ́ wípé ó lè ba iṣẹ́ wa jẹ́ tàbí kí ó dá iṣẹ́ wa padà sẹ́yìn. Fún ìdí èyí, láti rí ohùn tó dára lára fídíò tá bá yà, ẹ nílò àwọn professional audio equipment, tí ó sì jẹ́ wípé nǹkan ẹyọ kan tí àwọn professional audio equipment tí wọ́n jọ ní òun ni ojú XLR input àti output. Àwọn lower quality consumer audio gear, àwọn kò ní ojú XLR input. Ìdí tó fà á tó jẹ́ wípé XLR input kò sí lára àwọn àmúyẹ tí fídíò kámẹ́rà gbọ́dọ̀ ní òun ni nítorí DSLR cameras wa. Bí a ti ṣe mọ̀ tẹ́lẹ̀ wípé DSLR camera wa kò ní ojú XLR input, ṣùgbọ́n a ti ṣètò àwọn irinṣẹ́ kéékèèké tí a lè lo XLR mics pẹ̀lú DSLR cameras tí màá sì sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀kọ́ yìí nígbà tí a bá dé orí ohun tó ń jáde nínú fídíò kámẹ́rà wa. Lákòótán, lára àwọn àmúyẹ tí mo fẹ́ sọ kẹ́yìn tí a lè gbìyànjú láti jẹ́ kí kámẹ́rà wa ní òun ni big imaging chips. Imaging chips nínú fídíò kámẹ́rà wọ́n túmọ̀ sí negative nínú fíìmù. Irinṣẹ́ yìí ó jẹ́ ibi tí àwọn àwòrán tí à ń yà ti ń kó ara wọn jọ, tó túmọ̀ sí wípé bí image chips wa bá ṣe tóbi sí, bẹ́ẹ̀ náà ni àwòrán tí a máa rí ṣe máa tóbi sí gẹ́gẹ́ bí negative. A sì tún gbọ́dọ̀ mọ̀ wípé bí imaging chips bá ṣe tóbi sí, bẹ́ẹ̀ náà ni owó kámẹ́rà tí à ń lò ṣe máa wọ́n sí. Fún ìdí èyí, kámẹ́rà tó bá ní imaging chips tó tóbi ó dára púpọ̀ tí ẹ bá lè rà á. Àmúyẹ mìíràn tí mo tún máa gbà yín níyànjú láti rí tàbí wá nígbà tí ẹ bá fẹ́ ra kámẹ́rà tí ó máa ràn yín lọ́wọ́ nígbà tí ẹ bá ń ṣiṣẹ́ focus òun ni a pè ní irinṣẹ́ peaking. Peaking jẹ́ irinṣẹ́ kan lára kámẹ́rà tí mo máa sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tí a bá ń ṣe ẹ̀kọ́ focusing tools lọ́wọ́. Ṣùgbọ́n báyìí ẹ mọ̀ sílẹ̀ wípé peaking ó máa ń fún wa ní àǹfààní àti ààyè láti lè ṣe iṣẹ́ crease, láti lè jẹ́ kí àwòrán wa sharp nígbà tí a bá ń ya iṣẹ́ HD video lọ́wọ́.